Kristi.
And Jesus Christ took it up and said, "You are persecuting me."
Jésù Kristi wá gbà á fúnra rẹ̀ pé èmi ló ń ṣe inúnibíni sí.
That means anything you do, either good or bad, to a church of Jesus Christ, who are you fighting? Jesus, the owner.
Èyí túmọ̀ sí pé ohunkóhun tó o bá ṣe sí rere àbí tó bá tilẹ̀ wá jẹ́ búburú ló ṣe, ta lẹni tó ń ṣe búburú, ta ló ń bá jà? Jésù Kristi, ẹni tó níjọ.
And he's the one that will come and fight you.
Òun ló dẹ̀ máa wá gbógun tì ẹ́.
Or he's the one that will come and bless you.
Àbọ̀ òun tó bá yẹ pé ṣe ló ń ṣe rere ni, òun ló máa wá bùkún rẹ.
Let me show you Matthew 25.
Ìwé Matthew
You need to look at the Bible all round before you understand the concept of church.
A nílò láti wo gbogbo inú Bíbélì kí ìtumọ̀ òye ìjọ kó tó lè yé wa.
Are you in Matthew 25?
Yes, sir. Ìwé Matthew orí 25.
Verse 46. And the king shall answer and say unto them, "Verily I say unto you, inasmuch as you have done it unto one of the least of these my brethren, you have done it unto me."
Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin bá ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe fún mi.
Any offense, any abuse, any desire of evil that you have against any of the people of God, disciples of Christ, you are having them against Jesus, the owner.
Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, èébúkèébú àti iṣẹ́ ibi yòówù kó lè jẹ́ tó o bá ṣe fún ẹnikẹ́ni tó ṣe olórí ìjọ yẹn ló ṣe fún.
And that was why Jesus appeared suddenly to Saul. "Okay, you are going again to come and persecute me, abi? I want to show you that enough is enough."
Ìdí nìyẹn tí Jésù Kristi tó fi yọ sí Sọ́ọ̀lù lójijì tó ní ẹ̀hẹ́n, o tún ti ń lọ àbí? Máa bá ìgbàgbọ́ láyé bí?
You are the one that will say, "He will find me in the faith."
Ìwọ ló máa wá dáhùn o tí wàá sọ pé ó máa bá èmi nínú ìgbàgbọ́.
That's why the Baptist song that I learned said, "Bí Jésù bá dé, á bá mi lẹ́nu ìhìnrere.
Jésù bá dé o,
Á bá mi lẹ́nu ìhìnrere. Kò mà ní bá mi nílé ọtí o. Á bá mi lẹ́nu."
Nobody knows when he will come, day or night, what time of the season, what time of the year. But anytime he comes, will he find you in the faith?
Amen. Kò sẹ́ni tó mọ ọjọ́ tó máa dé o, bóyá ọ̀sán ni, bóyá òru ni, bóyá ìgbà òjò, bóyá ìgbà ẹ̀ẹ̀rùn, bóyá ọdún kan, bóyá ọdún 1000. Kò sẹ́ni tó máa mọ ìgbà tó máa dé, ṣùgbọ́n ìgbàkúùgbà yòówù kó lè dé, á ha bá ọ nínú ìgbàgbọ́ bí?
Or will you have allowed Satan or some members of the church with their deeds to push you away from church?
Àbí wàá ti ṣílẹ̀kùn fún Sátánì, àbí wàá ti gba ìwà àwọn ọmọ ìjọ kan láàyè láti jẹ́ kó o ṣílẹ̀kùn sílẹ̀ fún Sátánì?
Your answer should be never.
Ìdáhùn rẹ ó yẹ kó jẹ́ pé kò ní rí bẹ́ẹ̀ láyé ká má rí.
I remain faithful
Èmi yóò jẹ́ olóòótọ́ síbẹ̀ títí òpin.
till the end. May that be your portion.
Ìyẹn ni yóò jẹ́ ìpín rẹ.
Do you realize that Peter, despite the barrenness, just went to do his service in the temple as usual?
Ǹjẹ́ mọ̀ wípé Zakaraya pẹ̀lú pé ipò pé ó ya àgàn yẹn, bó ṣe ń fi tùràrí jóná, iṣẹ́ ìsìn rẹ̀ bó ṣe ń ṣe, òun náà ló kàn lọ ṣe lọ́jọ́ náà.
Zachariah. And not knowing that it was that day that the angel of the Lord will come.
Ṣùgbọ́n bó ṣe ń lọ lọ́jọ́ yẹn, kò lè dá a mọ̀ láéláé wípé ọjọ́ ti èní yìí ni ọjọ́ ìbẹ̀wò mi tí áńgẹ́lì Olúwa yóò dé.
Not knowing that the answer to many years of prayer will be that particular day.
Kò mọ̀ wípé ọjọ́ yẹn gangan ló máa jẹ́ ọjọ́ èsì sí àdúrà tó ti ń gbà láti ìgbà tó ti pẹ́.
Some people, they have been waiting for a while. Then at the time that the answer is about to come, they leave the church.
Àwọn kan wà, wọ́n ti dúró dúró, wọ́n mà ti ní sùúrù. Ní ìgbà tí iṣẹ́ ìyanu wọn tó kanlẹ̀kùn, tó dé ẹnu ọ̀nà, ìgbà yẹn ni wọ́n jáde.
Zechariah will have been out of service by this time if he had allowed discouragement, if he had allowed the feeling of it is no more possible.
Zakaraya ìbá ti kúrò nínú ẹnu iṣẹ́ ìsìn tó bá jẹ́ pé ṣe ló ti gba èrò kò dẹ̀ ṣeé ṣe mọ́, ó ti kọjá, ọkàn rẹ̀ ti rẹ̀wẹ̀sì. Tó bá yẹ pé ó ti gba èrò yẹn láàyè, ìbá ti ṣíwọ́ ìsìn ní àkókò tí iṣẹ́ ìyanu rẹ̀ dé.
The Lord has not forgotten you,
Ọlọ́run ò tí ì gbàgbé rẹ,
but He wants to meet you serving Him.
ṣùgbọ́n ó fẹ́ bá ẹ lẹ́nu iṣẹ́ ìsìn rẹ̀.
We learned something from this story.
A rí ẹ̀kọ́ kan kọ́ nínú ìtàn yìí.
Zechariah was not serving God so that he will have a child. He was not serving God for a physical blessing.
Sakaraya ò torí àti bímọ sin Ọlọ́run. Kì í ṣe torí ìbùkún kan eléyìí tó ṣe fojú rí ló ṣe ń sin Ọlọ́run.
Some people serve God for physical blessing so that once they don't get the physical blessing, they leave God.
Àwọn ẹlòmíràn ń sin Ọlọ́run nítorí ìbùkún tó máa fojú rí, kí n sáré kọ́lé, kí n lè bímọ, kí n ra mọ́tò. Tó bá dẹ̀ ti ń pẹ́, wọn ò rí ilé kọ́, wọn ò rọ́mọ bí, wọ́n dágbére fúnjọ nìyẹn.
I brought a problem to this church, and my problem is still there. So why will I not go away? They are not serving God because they love God, but they want to use God to solve their problem.
Ìṣòro ló gbé mi wá, mo dẹ̀ ti wà níbí, ìṣòro náà ò lọ. Kí ló dé tí mo máa ṣì dúró? Mo ń lọ ń tèmi jàre. Wọn ò sin Ọlọ́run torí pé wọ́n ní ìfẹ́ Ọlọ́run. Wọ́n sin Ọlọ́run torí pé wọ́n fẹ́ lo Ọlọ́run láti fi tán ìṣòro wọn.
But if you love God and you stay faithfully attached to Him, you will not regret.
Ṣùgbọ́n tí ìwọ bá fẹ́ràn Ọlọ́run, tí o sì rọ̀ mọ́ ọ ní òtítọ́, pẹ̀lú òtítọ́ àti òdodo, o ò lè kábàámọ̀.
If you look at Hebrews
Tí a bá wo inú ìwé Hébérù orí 10,
chapter 10, we are reading from verse 35.
láti ẹsẹ̀ 35.
Cast not away therefore your confidence, which has great recompense of reward. For you have need of patience, that after you have done the will of God, you might receive the promise. For yet a little while, and he that shall come will come and will not tarry.
Nítorí náà, ẹ má ṣe gbé ìgboyà yín sọnù, èyí tí ó ní èrè ńlá, nítorí ẹ̀yin kò lè ṣe aláìní sùúrù, nítorí ìgbà tí ẹ̀yin bá ti fi ṣe ìfẹ́ Ọlọ́run tán, kí ẹ̀yin kí ó lè gba ìlérí náà. Nítorí ní ìwọ̀n ìgbà díẹ̀ sí i, ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara.
Don't throw away your confidence in God because circumstances are not yet changing.
Má ṣe sọ ìgboyà rẹ nínú Ọlọ́run nù nítorí pé ipò rẹ ò tí ì yí padà.
Don't throw away your confidence in God because it appears the prayer is not yet answered.
Má ṣe sọ ìgboyà rẹ nínú Ọlọ́run nù nítorí pé ó ń rí lójú rẹ bí ẹni pé àdúrà rẹ kò tí ì gbà.
Because the change has not taken place does not mean the change will not take place.
Torí pé ò tí ì rí ìyípadà kò túmọ̀ sí pé ohun gbogbo ò ní padà yípadà.
He said, "Your confidence in God has great recompense of reward."
Ó nítorí pé ìrètí rẹ nínú Ọlọ́run, ó ní ó ní èrè ńlá.
Your confidence in God.
Ìgboyà rẹ ìgboyà rẹ nínú Ọlọ́run ó ní èrè ńlá.
That is- Your confidence will not lead you to shame.
Èyí túmọ̀ sí pé nínú ìgboyà rẹ nínú Ọlọ́run, tí ọkàn ẹ balẹ̀ pé Ọlọ́run máa ṣe yẹn, ojú ò ní tì ọ́ nú ẹ̀.
People will not query, "Where is the God you are serving?"
Àwọn èèyàn ò ní padà béèrè lọ́wọ́ rẹ wípé ẹ ó tán di Ọlọ́run ẹ̀dá ń bò lọ́lọ́run ẹ̀ náà dẹ̀ wà.
God will honor your faith.
Ọlọ́run yóò bọlá fún ìgbàgbọ́ rẹ.
And that's why God is saying, "Yet a little while, just a little while."
Ìdí nìyẹn tí Ọlọ́run fi wá ń sọ wípé ìgbà díẹ̀ sí i.
And the blessing that will come will still come.
Ìlérí ìbùkún tó sì ń bọ̀ wá ó sì máa dé.
The husband will still manifest.
Ọkọ yẹn ó máa farahàn.
The wife will still come.
Ìyàwó yẹn sì máa farahàn.
The babies will still be born.
Ó máa di bàbá ọmọ, ó máa di ìyá ọmọ.
You will still have your car.
O ì máa ra mọ́tò tirẹ̀.
You will still have your house.
Ìwọ náà sì máa nílé lórí.
The visa will still be made available.
Ìwé ìrìnrìn àjò lọ sí ìlú òyìnbó yẹn, o sì máa rí tiẹ̀ gbà.
Just a little while.
Ìgbà díẹ̀ sí ni.
A little extra patience and your confidence in God will be rewarded.
Sùúrù díẹ̀ sí i àti ìgboyà rẹ nínú Ọlọ́run yóò mú èrè tọ̀ ọ́ wá.
So keep serving consistently.
Nítorí náà, tẹ̀síwájú láti máa sin Ọlọ́run láì yẹsẹ̀.
Don't stop,
Má má dẹ́kun àti máa wà,
regardless of what you are passing through.
láìka ohunkóhun yòówù kó lè máa là kọjá kún.
1 Corinthians 15,
Ìwé Kọ́ríńtì kínní orí 15,
verse 58.
ẹsẹ̀ 58.
He said, "Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abounding in the work of the Lord. For as much as you know that your labor is not in vain in the Lord."
Ó ní nítorí náà, ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ sì máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, ní ìwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa.
I want to tell somebody here, if you continue faithfully, consistently serving God, your labor will not be in vain.
Mo fẹ́ sọ fún ẹnìkan níbí wípé tó o bá lè tẹ̀síwájú, tó o yẹsẹ̀, tó o ń sin Olúwa, làálàá rẹ kò ní já sásán.
You don't know something? God never forgets anybody's labor.
Ohun kan ni mo fẹ́ kó yé yín: Ọlọ́run kì í gbàgbé akitiyan ẹnikẹ́ni.
In his work, in his kingdom.
Gbogbo làálàá rẹ nínú iṣẹ́ rẹ̀, nínú ìjọba rẹ̀, kò lè gbàgbé.
They are all on record.
Gbogbo ẹ̀ ló wà nínú àkọsílẹ̀.
The reward is coming.
Èrè náà ń bọ̀.
And I just pray that you will not be absent by the time God sends his angel with the answer.
Àdúrà tí mo kàn gbà ni wípé ní ìgbà tí Ọlọ́run bá fi èsì yẹn rán àwọn áńgẹ́lì rẹ̀ wípé kán wá ẹ wá láàrin agbo, wọn ò ní wá ẹ tì.
Hebrews 6:10.
Ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 10.
He said, "For God is not unrighteous to forget your work and labor of love, which you have showed towards his name, in that ye have ministered to the saints and do minister."
Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ yín tí ẹ̀yin fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti ń ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe.
God doesn't forget labor.
Ọlọ́run ò kì í gbàgbé iṣẹ́ yín.
Sometimes some people in the world will be asking you, all this your vigil, all this your meeting upon meeting, all this your conference, all these meetings, what have you brought back?
Ní ìgbà míì, àwọn èèyàn lè máa béèrè lọ́wọ́ rẹ wípé gbogbo ìṣọ́ òru, gbogbo ìṣọ́ ọ̀sán, ìpàdé lórí ìpàdé, wàhálà lórí wàhálà, ó ti ń sá lọ, ó tún ti gbé Bíbélì, èrè ẹ̀dà kí lórí jẹ bọ̀ ńbẹ̀?
Show them Hebrews 6:10.
Ńṣe ni kó o fi ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 10 fi hàn wọ́n yaraya.
Tell them. That all my efforts are on God's record. And by the time my reward will come, I will have overtaken you.
Sọ fún wọn wípé gbogbo iṣẹ́ mi, gbogbo làálàá mi, ó wà nínú àkọsílẹ̀ Ọlọ́run. Ní ìgbà tó bá máa pín mi lérè iṣẹ́ mi, màá kọjá lára gbogbo yín.
Somebody say hallelujah.
Hallelujah.
God is a faithful God.
Olódodo ni Ọlọ́run.
He's taking note of everything we are doing for him.
Ó ń ṣàkíyèsí, ó sì ń kọ gbogbo nǹkan tá à ń ṣe, à ń kọṣẹ́ rẹ̀ lẹ̀.
And because of all this you are doing, the prayer of Paul will come to pass. "But my God Shall supply all your need according to his riches in glory by Christ Jesus.
Nítorí pé gbogbo eléyìí tó ń ṣe yìí, ó sì máa mú wá sí ìmúṣẹ. Nítorí náà, ọ̀rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ pé Ọlọ́run mi yóò pèsè fún gbogbo àìní mi gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú Kristi Jésù.
That Philippians 4:19 was a prayer of Paul.
Ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19 yẹn, ó jẹ́ àdúrà tí Paul gbà á.
Because he remembered Thessalonians. No, he remembered the Philippians that they kept on sending for the work of God, sending to him to support him, to support the work of God in his hand. He said, "God has not forgotten all those labors, but my God shall supply all your need."
Nítorí pé ńṣe ló rántí àwọn ará Fílípì bí wọ́n ṣe ń kín in lẹ́yìn, tó ń fi ẹ̀bùn ránṣẹ́, tó ń ṣe àbójútó rẹ̀, tó ń rí i pé ebi ò pa á. Ó wá rántí gbogbo ẹ̀, ó ní gbogbo nǹkan yẹ ẹ̀ lè ṣe lásán. Ó ní ṣùgbọ́n Ọlọ́run mi ní kíkún fún gbogbo yín yóò pèsè fún àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi.
If you are serving God, tithes, offering, labor, physical, and it appears some things are not yet coming, wait, wait, wait. The answer is coming very soon.
Tó bá ń fi àkókò rẹ, agbára rẹ, owó rẹ tó fi ń sin Ọlọ́run, ṣùgbọ́n tó dàbí ẹni pé ò tí ì rí nǹkan kan tó o máa fi hàn fún, ìwọ farabalẹ̀, ní sùúrù, nǹkan kan ń bọ̀.
We are not serving because of things. We are serving because we love Him.
Kì í wá ṣe pé torí kí n lè ráṣọ wọ̀, kí n lè rí bàtà la ṣe ń sìn o. Kì í ṣe torí n tó fẹ́ ṣe fún wa o, ṣùgbọ́n gbogbo ọkàn wa ní láti sìn nítorí
And His righteousness. If those people standing at the back are ushers, they are standing in the wrong place. He said, "No, there is nothing you are passing through that some people have not passed."
Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ènìyàn, wọ́n á dúró ti Ọlọ́run.
Despite being in tears for a problem, he kept on going to that house of God.
Bó tilẹ̀ jẹ́ pé omijé wà lójú rẹ̀ nítorí ìṣòro, kò ilé Ọlọ́run ò yẹ̀ fún un láti lọ.
It is to God I will run when I'm in trouble.
Ọlọ́run ni màá tún sábà tí ìṣòro mi bá dé.
It will be foolishness for me to run away from Him when I'm in trouble.
Ìwà òpè ni fún mi láti sá fún un ní ìgbà tí mo bá níṣòro.
Who will now solve my problem?
Ta ló máa wá tán ìṣòro náà?
When other human Ah, this unfair.
Bẹ́ẹ̀ náà.
Oh. I mean, it ever happened to David like that?
Ṣé pé ó ṣẹlẹ̀ sí Dáfídì náà bẹ́ẹ̀?
Psalm 73. Vain, and wash my hands in innocency. And for all the day long have I been plagued, chastened every morning. For I say, if I will speak thus, behold, I shall
Wọ́n ń pọ̀ lé ọrọ̀. Nítòótọ́ lé asán ni mo wẹ àyà mi mọ́. Tí ó dá mi lójú pé ó ti bímọ méjì, tẹ̀mẹ̀dú ti bímọ mẹ́ta. Gbogbo mi ìrọ́kọ mi lówó.
The devil will tell you to, just like he told David, he said, "I'm sure I have cleansed my heart and my hands in vain."
Èṣù á sọ fún ọ gẹ́gẹ́ bí ó ṣe sọ fún Dáfídì náà pé ó ní nítòótọ́ lé asán ni mo wẹ àyà mi mọ́ tí mo sì wẹ ọwọ́ mi mọ́ lé àìlẹ́ṣẹ̀.
Why did I even bother to live a holy life?
Kí ló dé tí mo tiẹ̀ gbìyànjú ọkùnrin kan kémi náà bá ti dìyà ọmọ ń sìn bá ti wà nínú ilé ọkọ mi?
God He said, but he was wise enough. He didn't still went to the house of God. It was still in that house of God that he got an answer.
Ṣùgbọ́n ìyàtọ̀ wá wà ní ti Dáfídì, nítorí pé nínú ìpọ́njú, nínú èròkèrò yìí, ó tọ ibi mímọ́ Ọlọ́run lọ. Òun ò sá kúrò ńbẹ̀ lọ sí ọ̀dọ̀ èṣù.
Sanctuary that he saw the end. This is what will happen to all these people that are appearing to be rich now. Their end will be terrible.
Nínú ibi mímọ́ yẹn, òun ló ti wá rí ìgbẹ̀yìn wọn wípé ẹ̀ẹ́n ohun tó máa ṣẹlẹ̀ sí wọn rè. Gbogbo àwọn tó dàbẹ́ ni pé wọ́n ń pọ̀ lé ọrọ̀ ní ti ayé yìí, asán ni ìgbẹ̀yìn wọn.
Destruction. How are they brought in?
Ìwọ sì tì wọ́n ṣubú sínú ìparun. Báwo la ti mú wọn wá sínú ìdahoro yìí bí ẹni pé ní ìṣẹ́jú kan ìbẹ̀rù lé a sì fi run wọ́n pátápátá.
That means even when they appear to be prosperous, rich, he said they are in slippery, they can fall anytime.
Eléyìí túmọ̀ sí pé tó bá lè ṣubú ní ìgbàkúgbà.
Don't envy prosperous sinners.
Má ṣe jowú àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń ṣe rere ní ọ̀nà wọn.
They might be having husband, having wife, having children, having cars.
Wọ́n lè lọ́kọ, wọ́n lè bímọ, wọ́n lè ní mọ́tò.
They can be building houses.
Wọ́n lè máa kọ́lé.
Don't envy them.
Má jowú wọn, má lára wọn.
Because the Bible said they are in slippery places, they can slip and fall anytime.
Nítorí pé Bíbélì sọ pé ibi yíyọ̀ ni wọ́n wà, wọ́n sì lè ṣubú ní ìgbàkúgbà.
But tell that righteous man, it shall be well with him.
Ṣùgbọ́n sọ fún olódodo yẹn wípé yóò dára.
Shall we talk to God and thank Him?
Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀.
I am happy I already know you.
Olúwa, mo dúpẹ́, inú mi dùn pé mi mọ̀ ọ́.
And I'm grateful that you love me.
Mo sì ń fi ìmoore hàn, mo ń dúpẹ́ Nítorí pé o fẹ́ràn mi.
I will not allow any man or any problem to take me away from your presence.
Mi ì ní jẹ́ kí ìṣòro àbí ìdààmú àbí èèyàn kan kó gbà mí lọ́wọ́ rẹ.
Can you turn that to prayers?
Ẹ sọ di àdúrà.
Talk to God now.
Ẹ la ẹnu yín ká ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Thank God for giving us the privilege of knowing Him.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ó fún wa ní àǹfààní àti mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run.
Thank God we are not wasting energy and money on idols.
Níṣe ni ká ẹ dúpẹ́ torí pé a ò fi owó àti agbára wa ṣòfò sídìí òrìṣà.
We are not wasting our money and energy on charms.
Owó àti agbára àti àkókò wa a ò fi ṣòfò sínú oògùn ṣíṣe.
We thank God for showing us the light.
A dúpẹ́ nítorí tí ó fi ìmọ́lẹ̀ hàn wá.
I want you to thank God for it.
Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdí èyí.
A lot of your life that will have been wasted by now, has it not been that Jesus revealed himself to you?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló bá ti fi ṣòfò dànù ní ìsìn tí kì í bá ṣe pé Jésù Kristi fi ara hàn ọ́.
Many things that unbelievers do that bring diseases upon them that you are not doing, the mercy of God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn aláìgbàgbọ́ ṣe tí wọ́n fi kárùn tí ìwọ
Lose sexual life, bringing STD, bringing HIV on many of them.
Ìgbé ayé ìbálòpọ̀ tí kò tọ́, eléyìí tó ń fà á tí wọ́n fi ń kó àrùn kògbóògùn, tí wọ́n fi ń kó àwọn àrùn ìbálòpọ̀.
Drinking alcohol, that some of them, they have had ulcer, some of them have had liver problems.
Ọtí mímu tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti di ọlọ́gbẹ́ inú, tí wọ́n sì ti di ẹni tí ó ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀.
Some of them smoking, that they have developed cancer or lung problems.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń mu sìgá, tó ń mu igbó tí wọn ò bá wọn mu, ṣùgbọ́n nípasẹ̀ rẹ̀ tí wọ́n ti ní àrùn jẹjẹrẹ nínú fùkù wọn.
Ah, thank God for saving me and you from sin.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó gba ìwọ àti èmi nínú ẹ̀ṣẹ̀ wa.
Some people are poisoned through the alcohol they went to drink in a party.
Àwọn ẹlòmíràn, wọ́n lọ síbi àpèjẹ, wọ́n wá fi oògùn sí ọtí fún wọn mu.
Thank God you are not a party man.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìwọ ò ń ṣẹni tó ń ṣàpèjẹ káàkiri ìgboro.
Let us give God praise
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká fi ìyìn fún orúkọ rẹ̀.
and say, "God, I will remain with you forever.
Kí o dẹ̀ wá sọ fún Ọlọ́run pé èmi yóò wà pẹ̀lú rẹ títí láé.
Nothing will take me away from you."
Ohunkóhun kì yóò yà mí yà ọ́.
That was what Paul said.
Ohun tí Paul sọ rèé.
He said, "Nothing will separate me from the love of God."
Ó ní kò sí ohun tí yóò yà mí ya ìfẹ́ Kristi.
May that be our portion too.
Ìyẹn náà yóò jẹ́ ìpín wa pẹ̀lú.
We shall remain glued to him till the last trump.
A ó lẹ̀ mọ́ Kristi tipẹ́tipẹ́ títí ìpè ìkẹyìn yóò fi dún.
Problems and afflictions will not take us away from Christ.
Ìṣòro àti wàhálà kò ní gbà wá lọ́wọ́ Kristi.
We shall remain faithful to Jesus.
A ó jẹ́ olóòótọ́ sí Jésù.